A dúpẹ́ kí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò GCK ojoojúmọ́ tòní. Tí o bá ń gba ọ̀nà kan lọ, ṣùgbọ́n tí o dé ibì kan, ó dàbí pé ọ̀nà dàrú, o wá rí àgbàlagbà kan tí o lè bá sọ̀rọ̀. O ní, "Bàbá, ẹ dákun, ibi báyìí báyìí ni mò ń lọ." Bàbá ní, "Ha, o ò sí lójú ọ̀nà mọ́, padà sí ibi báyìí báyìí kí o sì yà sí ọ̀nà rẹ." Kí ló ṣe lójú ẹsẹ̀? Ó pẹ̀yìndà láti gba ọ̀nà tí ó yẹ. Àkókò nìyí láti padà sí ọ̀nà ìyè.
À ń wo orin Dáfídì, orin 29 ẹsẹ̀ 2. Ní orin Dáfídì, orin 28, 29 ẹsẹ̀ 2, ẹ fi ògo fún Olúwa tí ó yẹ fún orúkọ rẹ̀. Ẹ máa sin Olúwa nínú ẹwà ìwà mímọ́. Ọ̀tọ̀ Olúwa wá. Wo ọmọ yìí tí mo sọ̀rọ̀ nípa rẹ̀ tí ó rìn tẹ́lẹ̀ kan sì sọ wípé ó dàbí bàbá rẹ̀, ó ń sọ̀rọ̀ bí bàbá rẹ̀, ìrìn rẹ̀, ìdúró rẹ̀ àti bó ṣe rìn, ohun gbogbo rẹ̀ ó dàbí ti bàbá rẹ̀. Ọmọ yìí kò kàn mọ́ dàbí pé ó ń ṣàfarawé bàbá rẹ̀, ó ní ìrísí bàbá. Bẹ́ẹ̀ ni, ó ní nǹkan tá a bí papọ̀ tó dàgbà papọ̀ pẹ̀lú rẹ̀ tó mú láti ara bàbá rẹ̀ àti tìyá rẹ̀ pẹ̀lú. Ó jẹ́ àmì ìdánimọ̀ bàbá rẹ̀ wà lára rẹ̀. Bó ṣe tọ̀ Olúwa wá, ó yí ayé rẹ̀ padà, ó fọwọ́ kan ayé rẹ̀, ó yí padà. Bí o ṣe ń sọ̀rọ̀, bó o ṣe ń gbé, bó o ṣe ń rìn, bó o ṣe ń hùwà báyìí, ó ti yí ẹ̀dá rẹ̀, ó ti fi ẹ̀dá ìsọwọ́ sínú ayé rẹ̀. Báyìí ó wá sin Olúwa nínú ẹwà ìwà mímọ́. Ẹ wo Ìṣe orí 2, mo ń wo ẹsẹ̀ 37, Ìṣe orí 2 ẹsẹ̀ 37. Ó nígbà tí wọ́n sì gbọ́ nǹkan wọ̀nyí, ọkàn wọn gbọgbẹ́, wọ́n sì wí fún Pétérù àti àwọn àpòstélì yòókù pé, ará, kí ni kí àwa kó ṣe? Ní ẹsẹ̀ 38, 38, Pétérù sì wí fún wọn pé, ẹ ronúpìwàdà, ẹ yípadà, yípadà. Ó gbé ìgbé ayé tó dàbí ti bàbá, ó dàbí ẹni pé ò ń gbé bí ọmọ bàbá mìíràn. Wo bàbá rẹ, wo ipò rẹ̀, wo ìhùdá rẹ̀, wo ẹ̀dá rẹ̀, wo ìhùwàsí rẹ̀, wo ìṣe rẹ̀. Ó fẹ́ jẹ́ ọmọ tó dára, yípadà tí o kọ gbogbo àwọn nǹkan tó ti lọ kọ́ láti ọ̀dọ̀ àwọn ará òde, kó o wá jọ bàbá rẹ, kí o yí padà, kó o ní ẹ̀dá bàbá rẹ. Ó wí pé ronúpìwàdà kí a sì bámtísì olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìdáríjì, fún ìmúkúrò, fún ìwẹ̀nùmọ́, fún ìparẹ́ ẹ̀ṣẹ̀ yín, ẹ̀yin yóò sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ẹnìkan kó sọ wípé àmín. Ó ń dúró díẹ̀ bó ṣe wá ẹ̀bùn ẹ̀mí mímọ́, oore ọ̀fẹ́ fún ẹ̀mí mímọ́, oore ti ẹ̀mí mímọ́, ìṣeun rẹ̀ yóò kún ọ, yóò wá sínú ayé rẹ wípé o kò ní rí bákan náà mọ́. Èmi kò ní rí bákan náà mọ́. Wo ẹsẹ̀ 40, ẹsẹ̀ 40, ó sọ fún wa, ó wí pé àti ọ̀rọ̀ púpọ̀ mìíràn ni ó sì fi ń jẹ́rìí, tí ó sì fi ń gbà wọ́n níyànjú wípé ẹ gba ara yín là, ẹ yọ ara yín kúrò lọ́wọ́ ìran àrékérekè yìí. Ní ẹsẹ̀ 41, 41, a sọ fún wa ohun tí wọ́n ṣe, nítorí wípé wọ́n fẹ́ ní ìbí tuntun, wọ́n fẹ́ di ọmọ ẹbí Ọlọ́run. Ní ẹsẹ̀ 41, 41, nítorí náà àwọn tí ó sì fi ayọ̀ gba ọ̀rọ̀ rẹ̀. Ẹ wò ó, wo ọ̀rọ̀ falà sí ọ̀rọ̀ yìí nínú Bíbélì rẹ, àwọn tó sì fi ayọ̀ kàn sọ pé àwọn tó kàn sọ pé mi mọ̀ bóyá mo fẹ́ ṣe gbogbo irúfẹ́ ìwà apá yìí kí n jù sílẹ̀, mi rò pé mo fẹ́ fi ìwà jàgídíjàgan yìí sílẹ̀, mi rò pé mo fẹ́ fi gbogbo ìhùwàsí tó lòdì yìí sílẹ̀. Rárá, ó wí pé wo àǹfààní ńlá wo nìyí, àǹfààní wo lélẹ̀ fún wa wípé a fẹ́ di ọmọkùnrin àti ọmọbìnrin Ọlọ́run, ọmọ ẹbí Ọlọ́run, pé a fẹ́ rìn nípa ọ̀nà ìyè. Nísinsìnyí a ti mọ̀ Wọ́n sì fi àwọn tó sì fi ayọ̀ gba ọ̀rọ̀ rẹ̀, a bamtisí wọn ní ọjọ́ náà, a sì ka ìwọ̀n 25,000 lọ́jọ́ kan ṣoṣo. Ọjọ́ kan ṣoṣo, a ka iye ìwọ̀n 25,000, 3,000 ọkàn kún wọn. Wọ́n kà wọ́n, ọ̀run kà wọ́n, àwọn áńgẹ́lì lọ́run kà wọ́n, yóò sì ka ìwọ náà. Ọlọ́run ó kí ọ pé káàbọ̀, ó ti dé, ìmọ̀ bọ̀, eléyìí wá, tọ̀hún wá. Kristi yóò wá kà, yóò wá wo ohun tí Káfárì tó ti ṣe, wo ohun tí ìrúbọ mi tó ti ṣe fún wọn. Báyìí àwa tá a wà níhìn yìí, inú wa dùn. Àwa sọ pé ení, èjì, ẹ̀ta, àwa bẹ̀rẹ̀ sí kà. Ẹ wò ó, ìkẹrin, ìkarùn-ún, 15,000, 3,000, 5,000, 5,000 tó ń bọ̀ wá sí ọ̀dọ̀ Ọlọ́run. Ọ̀run yóò kà ọ́ mọ́ wọn lónìí. Ó sọ fún wa ní ẹsẹ̀ 42, 42, wọ́n sì dúró ṣinṣin nínú ẹ̀kọ́ àwọn àpòstélì. Ẹ̀mọ́ tó lè túmọ̀ sí, wọn kò tẹ̀síwájú nínú ìgbé ayé wọn àtẹ̀yìnwá ti ṣe òkùnkùn mọ́. Wọn kò padà lọ sínú ìgbé ayé àìwà bí Ọlọ́run. Wọn kò padà lọ sínú ìgbé ayé ìwà ibi búburú. Ìdàpọ̀ wọn yí padà. Wọ́n fi òpin sí ìdàpọ̀ wọn pẹ̀lú àwọn ẹgbẹ́ òkùnkùn. Wọ́n bà ìdàpọ̀ wọn pẹ̀lú àwọn tí wọ́n ti ń rìn pẹ̀lú òkùnkùn jẹ́. Báyìí wọ́n wá so papọ̀, wọ́n dúró ṣinṣin nínú ẹ̀kọ́ àwọn àpòstélì àti ní ìdàpọ̀ àti ní bíbu àkàrà àti nínú àdúrà. Ohun tí yóò ṣẹlẹ̀ sí ọ lónìí nìyẹn. Ó wọlé wá, ó sì dúró, ó ronúpìwàdà, ìgbé ayé rẹ̀ sì di ọ̀tun. Ohun gbogbo kò sì ní rí bákan náà mọ́ láti sìn yìí lọ nínú ayé rẹ ní orúkọ Jésù. Tẹ orí rẹ ba, kó o di ojú rẹ. Bí o bá ń fẹ́ ìwẹ̀nùmọ́ ìgbé ayé, ìwẹ̀nùmọ́ ọkàn, tó o sì ń fẹ́ kí gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá látẹ̀yìnwá kó di mímú kúrò, o sì ń fẹ́ ní ká bí ọ sínú ìjọba Ọlọ́run, sínú ẹbí Ọlọ́run, pé kí Ọlọ́run kó kọ orúkọ rẹ sí inú ìwé ìyè níbikíbi tó o bá wà, na ọwọ́ rẹ sókè. Kọ́lọ́n kó bùkún fún yín níbẹ̀. Kọ́lọ́n kó bùkún fún yín. Kọ́lọ́n kó bùkún fún yín. Bó ṣe na ọwọ́ rẹ sókè lọ́hùn yẹn, lórí rédíò ló ti ń gbọ́ ni, tẹlifíṣàn ni, nípasẹ̀ ẹ̀rọ ayélujára ni, níbikíbi ní gbogbo àgbáyé tó o bá ti ń gbọ́ báyìí, Olúwa rí ọ. Ó fẹ́ kó o fara rẹ mọ́ Ọlọ́run, wàá dìde dúró fún ìgbàlà yìí. Ó ga ju ìwé ẹ̀rí tó ti nínú ayé lọ, ó ga ju gbogbo àǹfààní, ó ga ju gbogbo dúkìá tó ti kó jọ lọ nínú ayé. Bó o ṣe wá lónìí tó ń gbọ́, nawọ́ rẹ sókè báyìí, kó o dìde dúró, kó o sọ fún Olúwa, Olúwa, mo fẹ́ wá sínú ìjọba. Wá Olúwa nígbà tó lè rí, kéèpé nígbà tí ó wà nítòsí. Jẹ́ kí èèyàn búburú kó kọ ọ̀nà rẹ̀ sílẹ̀, kí sì jẹ́ kí ọkùnrin aláìṣòdodo, obìnrin aláìṣòdodo kó kọ ọ̀nà rẹ̀ sílẹ̀. Jẹ́ kó yí padà, kó yí padà sí Olúwa àti sí Olúwa wa, òun yóò sì dáríjì lọ́pọ̀lọpọ̀. Olúwa yóò dáríjì. Dìde dúró lórí ẹsẹ̀ rẹ báyìí tó bá ń fàyè rẹ fún Olúwa. O fẹ́ ìgbàlà, o fẹ́ ìgbé ayé kó yí padà, o ń fẹ́ ẹ̀dá Ọlọ́run yìí kó wá sí inú ayé rẹ. Kó lọ kó bùkún fún ẹ bó ṣe ń dìde dúró. N ó gbàdúrà pẹ̀lú rẹ báyìí. Yóò sì ṣẹlẹ̀ ní kété tá a bá pe orúkọ Jésù. Bàbá, a fi ìbùkún forúkọ yín lónìí. Ẹ ti sọ wípé ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa, òun ni a ó gbàlà. Ẹnikẹ́ni tó bá sì tọ̀ yín wá fún ìdíkídí kankan pé kò ní tánù. Gbogbo àwọn wọ̀nyí tí wọ́n ti wá níhìn yìí níbi tá a ti ń ṣe ìsọjí, àtàwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, àwọn tó wà nínú ilé wọn, Olúwa, ẹ fọwọ́ kàn wọ́n. Olúwa, gbogbo ìwà ìdìbàjẹ́ ẹ̀dá, ìdìbàjẹ́ àtẹ̀yìnwá, wọ́n kọ̀ wọ́n sílẹ̀. Ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ pa gbogbo àìṣedéédéé wọn rẹ́ ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ìgbé ayé ọ̀tun, ayọ̀ ìgbàlà àti ìṣẹ́gun tó wà nínú ìgbàlà, oore ọ̀fẹ́ Ọlọ́run Tí wọ́n fi lè jáde lọ, tí wọ́n wà gbé ìgbé ayé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀, Olúwa, nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Olúwa, ẹ ṣeun pé ìdáríjì yìí jẹ́ kankan, ìgbàlà yìí ó tọ̀ wá wá ní kíákíá báyìí. Ayọ̀, ìgbàlà, ìfẹsẹ̀múlẹ̀, ìdí ẹ̀mí mímọ́, ìjẹ́rìí ẹ̀mí mímọ́ kó wà nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín, Olúwa, fún ẹnìkọ̀ọ̀kan níhìn yìí, ẹnìkọ̀ọ̀kan tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, àwọn tó ń gbọ́ nípa rédíò, àwọn tó ń wò nípa ẹ̀rọ amóhùnmáwòrán. Kò sí ìdènà, kò sí ìdíwọ́ láàrin wọn àti iṣẹ́ agbára iṣẹ́ ìyanu Ọlọ́run gẹ́gẹ́ bí ìlérí tẹ́ ẹ ti ṣe. Olúwa, ẹ ṣe fún wọn báyìí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé gbogbo àìlera tí àìsàn tí àrùn, gbogbo rẹ̀ pátápátá kó pòórá nísinsìnyí ní orúkọ Jésù, láti orí wọn títí dé àtẹlẹsẹ̀ wọn, nínú lóde, ní àkíkà nínú àgọ́ ara wọn. Olúwa, mo gbàdúrà, ìfọwọ́kàn ìmúláradá, ìfọwọ́ ìsun ìwòsàn kó fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan, kí ẹ sì ṣe iṣẹ́ ìyanu ìmúláradá, ìdáǹdè nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísìnyí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìṣòro tọpọlọ yẹn ní wàràǹṣeṣà nísinsìnyí kó pòórá lórúkọ Jésù. Ojú tí ó fọ́ kó là, kó sì ríran kedere báyìí ní orúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ike lẹ́yìn, ẹsẹ̀ tó tóbi bíi terin, ìpàkè, ìjú, mo pàṣẹ fún ọ, jáde lágọ̀ọ́ ara wọn lórúkọ Jésù. Àwọn tí ò lè mí dáadáa, Olúwa, mo gbàdúrà, gbogbo ìfun wọn, gbogbo ọ̀nà fún wọn, Olúwa, ẹ fọwọ́ kàn ká ẹ mú wọn láradá pátápátá nísìnyí lórúkọ Jésù. Àrùn tí wọ́n ní kò gbóògùn yẹn, ọgbẹ́ inú, kánsà, ìṣòro lọ́jọ́ gbọ́ọ́rọ́ àti ìṣòro nínú ẹ̀dọ̀, nínú kíndìnrín wọn, ìfọwọ́kàn Olúwa kó fọwọ́kàn nísinsìnyí ní kíákíá, lẹ́sẹ̀kẹsẹ̀, ní wàràǹṣeṣà, gba ìmúláradá rẹ lórúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí àti ìsun ẹ̀jẹ̀, bóyá láti ilé ìlòsí nínú àgọ́ ara rẹ tàbí nínú imú ni ẹ̀jẹ̀ tí ń sun jáde, kébi kó gbẹ dànù báyìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé àwọn tí wọ́n ní ìdí tí àti sọ̀rọ̀, ẹ̀yin ni ẹlẹ́dàá gbogbo, kò sí tí ẹ ò lè ṣe pẹ̀lú ọwọ́ agbára ìṣẹ̀dá yín. Olúwa, mo gbàdúrà, etí wọn kó là, okùn ahọ́n wọn kó tú, jẹ́ kí wọ́n dòmìnira báyìí lórúkọ Jésù. Àwọn tí wọ́n ní ìmọ̀lára pẹ̀lú ìmọ̀lára wọn, pẹ̀lú ìdìdídúró wọn, pẹ̀lú rírìn wọn, arúmọléegun àti ara tó ti kú àti ìyarọ egungun tó ṣẹ́, Olúwa, mo gbàdúrà, ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ mú wọn lára dá, ẹ wò wọ́n sàn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé níbi gbogbo níwájú mi, ní ibi gbogbo, ẹni gbogbo yìí, láì yọ ẹnikẹ́ni sílẹ̀, gbogbo àwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ibikíbi tí wọ́n ti ń gbóhùn yìí báyìí, ìmúláradá, ìdáǹdè, ìlera rẹ kó hù jáde kánkán ní orúkọ Jésù. Olúwa, mo mọ̀ wípé ní kété tá a bá pe orúkọ Jésù, ìrora yẹn lọ, ìmúláradá ti dé, ìdáǹdè ti dé, iṣẹ́ ìyanu ti dé. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù tó ní agbára ní agbàdúrà.
Eyan lana o, eyan lóní o, eyan lọ́la o, eyan lọ́jọ́ gbogbo.
Hallelujah. Let's applaud the Lord.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí ètò GCK ojoojúmọ́. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.gckhq.org láti ṣàjọpín ìrírí àti ẹ̀rí yín pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín, a ó sì máa gbàdúrà fún yín. Ẹ má gbàgbé o láti ṣàjọpín ìrírí yín àti ètò yìí pẹ̀lú àwọn ọ̀rẹ́ àti ojúlùmọ̀ yín. A dúpẹ́ púpọ̀.